Alhamdulillah Rabbil Alamin. Ẹ dákun, ẹ bá mi pé àwọn League of Imam and Alfa of Yorùbá Land, Edo and Delta. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n, gbogbo ibi tí wọ́n bá wà kán máa gbọ́ mi. Pàápàá jùlọ àwọn committee apẹ̀tùsáwọ̀ lílé tí wọ́n láwọn ń ṣiṣẹ́ fún League of Imams and Alfa. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n kán wá gbọ́ mi. Lórí ìpàdé àti ìdásí ọ̀rọ̀ lélẹ̀ tí ó wáyé ní Ògbómọ̀ṣọ́ ní àná àbí ìjẹta, gbogbo ọjọ́ tó wù kó bọ́ sí, ó ní mo ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín lé lórí. A kí yín o, ẹ kúṣẹ́ o. Ọlọ́run ọba yóò reward yín gẹ́gẹ́ bí àníyàn yín. Bọ́lọ́run bá fẹ́ reward yín gẹ́gẹ́ bí àníyàn yín, Ọlọ́run á wá multiple ẹ̀. Bí àníyàn yín ṣe rí gẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe reward yín o. Mo ní ìbéèrè fún yín, number one. Mo dẹ̀ ní opinion cum instructions. Mo ní opinion cum instructions. Mo ní ìbéèrè. Ìbéèrè tí mo ní ni pé ọ̀rọ̀ aáwọ̀ tó wà l'Ógbómọ̀ṣọ́ yẹn nípa ọ̀rọ̀ imam, a rí pé lọ dá sí i. Ṣé ìkan nínú àwọn parties yẹn àbí gbogbo àwọn parties tó wà involve, sáwọn náà kọ lẹ́tà sí yín pé kẹ́ wá dá sọ̀rọ̀ ni, àbí ẹ̀yin fúnra yín lẹ pera yín? Number one. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni wípé dájúdájú ẹ mọ̀ wípé àwọn ìgbìyànjú ti lọ síwájú láti parí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá mọ̀ ìgbìyànjú kankan, ẹ mọ̀ ìgbìyànjú tí Supreme Council of Islamic Affairs, ìgbìyànjú tí wọ́n champion, ẹ ti gbọ́n pa ẹ̀. Ǹjẹ́ nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìgbìyànjú tiyín yìí, tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò tiyín yìí, ǹjẹ́ ẹ link up pẹ̀lú àwọn ìgbìyànjú tó ti ń lọ síwájú tẹ́lẹ̀? Ǹjẹ́ ẹ link up pẹ̀lú àwọn ìgbìyànjú Supreme Council of Islamic Affairs? Ǹjẹ́ ẹ link up pẹ̀lú ẹ̀, àbí ẹ kàn jump into the issue, àbí ẹ bẹ́ sáàrin ọ̀rọ̀ yẹn? Ìbéèrè kejì nìyẹn o. Ìbéèrè kẹta, ẹ̀yin committee àti ẹ̀yin league, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ lọ dá sí yẹn, tẹ́ ẹ tẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ tẹ́ sí orí àtẹ, tẹ́ ẹ sọ di ohun tí ẹ ń gbé sí orí ayélukára lórí social media live, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà nílé ẹjọ́ àbí ẹ mọ̀? Àwọn ìbéèrè mi nìyẹn o. Mo fẹ́ ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Mo ní ìbéèrè, mo dẹ̀ ní opinion cum instructions. Ìbéèrè mi lẹ ti gbọ́ yẹn. Opinion. Ẹ̀yin committee tí wọ́n set up lílè tí a rí bàbá tí wọ́n ní àwọn ọmọ Akili, a rí Akéwùgbà Gold nínú committee yẹn àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àkọ́kọ́, kí ló dé tẹ́ ẹ fẹ́ ṣerú ìjókòó yẹn tó jẹ́ pé orí social media lẹ́ ń gbé lọ?
Number one nìyẹn. So, ṣé ẹ rí ọgbọ́n kọ́? Ẹ rí ọgbọ́n kọ́ ní ọ̀dọ̀ àwọn Supreme Council of Islamic Affairs ni? Ẹ rí ọgbọ́n kọ́? Ẹ ń hùwà bí àwọn ọmọ kéékèèké. Ẹ lọ ń gbèrú very sensitive issue yẹn, ẹ ń gbé sọ sórí social media live. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò it's not matured enough and is unacceptable and is condemnable. Ìkejì ni wípé, ǹjẹ́ níbi tẹ́ ẹ jòkó sí, tẹ́ ẹ ti gbé ọ̀rọ̀ sí orí social media live, ibẹ̀ náà ni àwọn èèyàn ti ń insult the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Ẹ dẹ̀ wà comfortable, ẹ dẹ̀ caution wọn. Irú ìjókòó wo lẹ jókòó yẹn? Irú ìjókòó ẹ̀tẹ́, ìjókòó wo lẹ jókòó yẹn? Níbi tẹ́ ẹ jókòó sí, tẹ́ ẹ lẹ́ ń ṣe àtúnṣe, ẹ̀ ń bọ ọ̀rọ̀ jẹ́. Níṣojú yín, wọ́n insult, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa, derogatory remarks against the Chief Imam. Ẹ wá ní maturity àti understanding láti lè cautions àwọn tẹ́ ń bá sọ̀rọ̀. Tá a fẹ́ sọ wípé àwọn tí ọpọlọ wọn kò kó wọn ojú òṣùwọ̀n ni wọ́n ń bá àwọn tọpọlọ wọn ò kójú òṣùwọ̀n náà jọ ń bára wọn sọ̀rọ̀ ni. Now, a ti wá gbọ́ báyìí pé apá kan lẹ lọ́hùn interview, apá kan ẹ fi apá kan lẹ̀ interview ẹ̀. Ẹ wà bias, ẹ wà reliable, ẹ wà dependable, ẹ dẹ̀ wà fair. Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ kan o. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí wà nílé ẹjọ́, ẹ ń kẹnu bọ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, case wà lórí ẹ̀ nílé ẹjọ́, ẹ kẹnu bọ̀ nìkan o, ẹ tún lọ pàtẹ ẹ̀ sórí social media. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ẹ lọ béèrè lọ lọ́ọ̀yà yín. Contempt of court òun náà ń perú ẹ̀. Ìrílé ẹjọ́ fín òun náà ń perú ẹ̀. Kí mo pè contempt of court? Mo dẹ̀ gba grand imam, mo gbà nímọ̀ràn, mo gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n má gbà yín láàyè o, kí wọ́n dẹ̀ tètè gbé ìgbésẹ̀ lọ́nà òfin tó yẹ yín, kí wọ́n restrict yín, kán restrain yín, kán serve yín ní lẹ́tà with immediate effect, wípé ìwà tẹ́ ẹ wù yẹn o is as good as confronting the court of justice, is as good as disrespecting the court of justice. Matter tó ti wà ní court, ẹ bẹ́ sínú ẹ̀, ẹ tó bẹ́ sínú ẹ̀ lásán, ẹ gbé lọ sórí social media, ẹ package ara yín bí alátúnṣe, bí bẹ́ẹ̀ sì ni ẹ ti ní nǹkan tẹ́ fẹ́ ṣe. Allahu alam. Mo rọ imam kó má gbà yín láàyè rárá, kán tètè serve yín ní lẹ́tà tó wà appropriate without wasting time. Kódà bí anytime, any day, I'm always available for that kind of service. Ká tètè serve yín, bẹ́ẹ̀ bá gbọ́, kán serve yín ní appropriate application, ká lọ prosecute yín fún contempt of court. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀yin líìgì ìgbówó, ìgbésẹ̀ tẹ́ bá gbé nílẹ̀ Yorùbá, ẹ wà very careful. Ẹ má gbé ìgbésẹ̀ tí ó dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá, àti pé àwa kan ò ní gbà yín láàyè. Wasalaamu alaykum wa rahmatullah.